As we further sing the praises of our God, the God of Abraham, the God of Isaac, the God of Jacob, the God that called Reverend Samuel Bilewu Joseph Oshoffa, the God of Celestial Church of Christ.
Isaac, All right. Bilewu Joseph Oshoffa. All right.
Come on, shout aloud, hallelujah.
Hallelujah.
Hallelujah méje sórígun mẹ́rin.
Yeah.
Hosanna méje sórígun mẹ́rin.
Yawwa.
Come on, give it up, give it up, give it up, give it up for Engo.
Can somebody shout hallelujah? Are the Celestians in the building right now? If you're proud to be a Celestial, can I see your right hands like this? Bíbélì sọ wípé Olúwa ní ògo àti asà wa. Olùgbé orí wa sókè. Who is going higher in 2020? Can I see you jump on your feet right now? Make some noise for the King of Kings. And the youth in the building right now. Make a joyful noise. Hallelujah. Bí kò bá ṣọlá Jésù, kí ni mo jẹ́? Ta ló mọ̀ re? Bí kò bá ṣọlá Jésù, keys up. Ta ló mọ̀ wá o? You're welcome to Imeko 2019. Àwa tí rẹ̀ ní àgbójúlé. Àwa tí rẹ̀ ní àfẹ̀yìntì. Àwa tí rẹ̀ ní àgbójúlé. Àwa tí rẹ̀ ní àfẹ̀yìntì. Òun náà ni ó. Òun náà ni jàre. We open this ministration in the name of the Father, in the name of the Son, and of the Holy Spirit. So let's do this. Yeah. Celestians in the house, are you ready now?
Olùgbàlà yóò
Raise the roof, raise the roof right now.
Láì kò ní
Take the coat off your body right now. Let's do it. Glory, glory, glory. Celestians in the youth right now.
Ẹ fògo f'Olúwa.
Yeah.
Àwọn áńgẹ́lì kún
Raise it, raise it, raise it, raise it. One, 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 one. Raise it up now. One time. Are you ready? Ladies and gentlemen, I'm a Celestial lyricist, and we're about to take this to another level. Are the youth in this building right now? Okay now, tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ pé pọ̀ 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 pọ̀. Ọlá pọ̀ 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 pọ̀. Ògo pọ̀ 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 pọ̀. Ẹwà pọ̀ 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 pọ̀. Ó bá díẹ̀, ó pọ̀ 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 pọ̀. Oore ọ̀fẹ́ pọ̀ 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 pọ̀. Ògo pọ̀ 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 pọ̀. Ọlá pọ̀ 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 pọ̀. Break it down. Ọlá pọ̀ pọ̀ pọ̀, ọlá pọ̀ pọ̀ pọ̀. Ìrọ̀rùn ìrọ̀rùn jẹ́ ló bá dé. Ọlá pọ̀ pọ̀ pọ̀, ọlá pọ̀ pọ̀. Raise it up.
Ìrọ̀rùn ìrọ̀rùn tẹ̀ ló bá dé.
Ògo, ògo rọ̀ pọ̀ pọ̀, ògo rọ̀ pọ̀ pọ̀. Oore ọ̀fẹ́ ṣá. Raise it up now.
Ògòrò pọ̀npọ̀, ògòrò pọ̀npọ̀. Oore ọ̀fẹ́ ṣá lóde níládé.
Okay.
Òkè téńté, òkè téńté.
One time.
Ibi gíga ṣá láyé mi.
Who is going higher?
Òkè téńté, òkè
Can I see your hands up like this?
Gíga ṣá láyé mi.
2020, yeah.
I raise the roof.
Raise it.
Higher go.
To the very, very top. One time now.
I raise the roof. Higher go. To the very, very top.
Yeah. Ọlá pọ̀ pọ̀ pọ̀, ọlá pọ̀ pọ̀ pọ̀. Ìrọ̀rùn ìrọ̀rùn jẹ́ lé. One time now. Let them know.
Ìrọ̀rùn ìrọ̀rùn tẹ̀ ló bá dé.
Hallelujah.
Ògòrò pọ̀npọ̀, ògòrò pọ̀npọ̀.
We're never going down.
Ọ̀fẹ́ ṣá lóde
2020, look it, look it. Look it, look it. Look it, look it.
Oore ọ̀fẹ́ ṣá lóde níládé.
Okay.
Òkè téńté, òkè téńté.
Ibi Gíga ṣàlàyé mi yé. Òkè tètè. We're taking the energy up right now. Yeah, I raise the roof. Higher I go. One time.
To the very, very top.
Wake up, wake up, wake up, wake up, wake up.
I go to the very, very top. Oh.
If you know God have done something great for you from January to this time, can I hear you scream? Look at your neighbor, say congratulations. In the name of Jesus, raise it up. Listen, I was blind in darkness, I couldn't see. Your grace gave me the sight.
Oh yeah.
I was broken-legged, I couldn't walk. Your grace placed me on height.
Oh yeah.
I was deaf and dumb, I couldn't hear. Your grace gave me the sound.
Oh yeah.
I was broke, I got no dime. It made my dollar count so bright.
Oh yeah.
With God, I've got the possibilities. My abilities gives prosperity. My prayer works with efficacy. My salvation is for eternity. With God, I've got a possibilities. My abilities gives prosperity. My prayer works with efficacy. My salvation is for eternity. Ọlá pọ̀pọ̀pọ̀, ọlá pọ̀pọ̀pọ̀. Ìrọ̀rùn ìrọ̀rùn. One time now. Yeba. One more time.
Ìrọ̀rùn ìrọ̀rùn sẹ́.
Raise it up now. Ogoro bọ̀bọ̀. One more time now.
Oore ọ̀fẹ́ ṣáà ló dé mi ládé.
No time now.
Ògóró bọ̀m̀bọ̀, ògóró bọ̀m̀bọ̀. Oore ọ̀fẹ́ ṣáà ló dé mi ládé.
Okay.
Òkè téńté, òkè téńté.
2020, 2020, Celestial Youth Alpha. 2020, 2020.
Ibi gíga ṣáà láyé mi.
Lórúkọ Jésù.
I raise the roof. Higher
Òkè lẹ́màrè o. Òkè, òkè, òkè lẹ́màrè o.
I raise the roof. Higher go. To the very, very top.
Ee, sọ pé ó pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ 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 pọ̀.
Ọlá pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ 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 pọ̀.
Ògo pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ pọ̀ pọ̀
Oore ọ̀fẹ́ pọ̀ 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 pọ̀. Sọ wípé ó pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ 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 pọ̀.
Ògo pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ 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 pọ̀.
Ọlá pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ pọ̀ pọ̀.
Oore ọ̀fẹ́ pọ̀ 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 pọ̀.
Ó pọ̀ pọ̀
Break it down. The Bible says, Psalm 97 verse 3.
Bíbélì sì wí pé.
Fire goes before the Lord and consumes his enemies.
Iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run.
Ẹ ó dà kí wọ́n gbọ́ Bíbélì yẹn. Ṣé kan sáré sọ Bíbélì yẹn fún wọn? Ṣé kan sáré sọ Bíbélì yẹn fún yín? The Bible says, Psalm 97 verse 3.
Bíbélì sì wí pé.
Fire goes before the Lord and consumes his enemies.
Iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run.
Go! Unstoppable lọ́lọ́run wa, unstoppable lọ́lọ́run wa, ọba tó lànà sórókun tó wó di Jẹ́ríkò tó tẹ̀lé èṣù bá.
Lábẹ́ àgbélébùú fún wa.
Unstoppable lọ́lọ́run wa, unstoppable. Àwọn youth dà tó lè dá. How are you doing now? Shut it down, shut it down, shut it down. One, two, one. Are you ready now? Are you ready now? Matthew Jumami, break it down. Listen. Unstoppable lọ́lọ́run wa, unstoppable lọ́lọ́run wa, ọba tó lànà sórókun tó wó di Jẹ́ríkò tó tẹ̀rí èṣù bá lábẹ́ àgbélébù fún wa. Unstoppable lọ́lọ́run wa, unstoppable. One time, one time, one time.
Unstoppable.
One time, one time, one time.
Unstoppable.
God bless you, God bless you, God bless you.
Unstoppable.
One time, break it down. Iná síwájú Olúwo ń já wọn tá rẹ̀ ro 'cause God is on.
Unstoppable.
Àyà yóò kálẹ̀ jọ fi bèrè sẹ́kúlọ̀ fi wọn 'cause God is on.
Unstoppable.
Iná síwájú Olúwo ń já wọn tá rẹ̀ ro 'cause God is on.
Unstoppable.
Àyà yóò kálejò kálejò. Iná síwájú Olúwo ń já wọn tá rẹ̀ ro 'cause God is on.
Unstoppable.
Àyà yóò kálejò fi bèrè sẹ́kúlọ̀ fi wọn 'cause God is on.
Unstoppable.
Iná síwájú Olúwo ń já wọn tá rẹ̀ ro 'cause God is on.
Unstoppable.
Àyà yóò pàlejò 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 yéé. Yahweh, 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 Yahweh.
Unstoppable.
Watch us, watch us in the east, going higher.
Unstoppable.
Lókè, lókè, Celestial Youth, lókè, lókè.
Unstoppable.
Yahweh, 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 Yahweh.
Unstoppable.
Yahweh, Yahweh, enemies tó fẹ̀gbẹ́ mú Yahweh, Yahweh wèrè.
Come on.
Go! Welcome.
To Genesis, I'm about to speed the truth like it's prophecy. Tani jọta janjuru, kí ni Susu fẹ́fẹ́ ṣe níwájú dùrù? My God is mighty, chilling with the Most High, don't they hide me? Devil don't near me, I'm on fire, just a wisher. Listen up. Welcome to Genesis, I'm about to speed the truth like it's prophecy. Tani jọta janjuru, kí ni Susu fẹ́fẹ́ ṣe níwájú dùrù? My God is mighty, chilling with the Most High, don't they hide me? Devil don't near me, I'm on fire, just a wish like a fresh go. Ọmọ bàbá làwa ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. We never stop, never drop. I want and not love.
Àwọn kébù ọmọ bàbá làwọn ṣe nípa ìgbàgbọ́ Jésù.
Eba, eba, àwọn ọmọ bàbá dà. We never stop, never drop. I want and not love. Ọmọ bàbá o.
Ọmọ bàbá làwọn ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù.
We never stop, never drop. I want and not love.
Àwọn kébù ọmọ bàbá làwọn ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù.
Ó ṣe break it down.
Àwọn kébù lọ.
I got angels watching over.
Over.
Causing demons under, under.
Under.
Serpent the pepper the under. All over àlọ́jì yo. Unstoppable lọ́lọ́run wa. Unstoppable lọ́lọ́run wa. Ọba tó lànà sórókùn tó wọ́n di Jẹ́ríkò tó tẹ̀rí èṣù wa. Lábẹ́ àgbélébù fún wa. Unstoppable lọ́lọ́run wa. Unstoppable. You better listen to me carefully. I'm not talking about Jehoiakim. All powerful, all gracious, mighty man in battle, giver of double, double portion, supernatural, extraordinary king. Mo gbójú mi sókè wọ́n ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá tiwá. Táwọn olúwa wa tó dá ọ̀run òun wáyé. Kò ní jẹ́ kẹsẹ̀ mi kó yẹ̀. Go Yahweh, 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 Yahweh. Kò sí time, one time. Ó ṣe, ó ṣe, lókè, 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 lókè. Yahweh, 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 Yahweh. Yahweh, Yahweh, enemies tó fẹ́ gbé mú Yahweh, Yahweh wèrè. Let's go for Celestial anthem. Can I see your hands like this? Are you ready? Tí òtútù bá ti kú lára ẹ̀, let me yọwọ́ ẹ̀ jáde. Jẹ́ ìrànwọ́ ẹ̀, jẹ́ ìrànwọ́ ẹ̀. Are you ready now? One, two, three, go! One. Amen. Call for now. Let's take this last piece. Celestial anthem, no time. Come out to get here. Are you ready now? Are you with me right now? Let's do it. Revolution. One time. One time. Oh, listen up now. Hallelujah méje sórí gun mẹ́rin. Hosanna méje sórí gun mẹ́rin.
Engo.
Ebenezer méje sórí gun mẹ́rin. Mẹ́ta lọ́kọ́ làwọn ń bọ́ ọmọ mẹ́rin.
Eskis.
Hallelujah méje sórí gun mẹ́rin. Hosanna méje sórí gun mẹ́rin. Ebenezer méje sórí gun mẹ́rin. Mẹ́ta mẹ́ta listen ọmọ sẹ̀lẹ̀ o. Fún mi ní tàbí jẹ́ pé ní mẹ́kọ lórúkọ Jésù ọmọ sẹ̀lẹ̀ o.
Fún mi ní mọ̀lẹ́ kí n tán.
Àìláìdá kó ọmọ sẹ̀lẹ̀ o jàre.
Fún mi ní torí jẹ́ pé.
Ébà kò sí time ọmọ sẹ̀lẹ̀ o.
Fún mi ní mọ̀lẹ́ kí n tán.
Ọmọ sẹ̀lẹ̀ ni mí, sẹ̀lẹ̀ lọ bí mi sí. Sẹ̀lẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ń ka Bíbélì. Ọmọ sẹ̀lẹ̀ mo lè fẹ́ yín rún tùràrí. Ọmọ sẹ̀lẹ̀ mo dá lọ́fíńdà sọ fún. Ní Celestial Glory, ọmọ àfi mi ṣalága. Ọmọ ẹgbẹ́ mi sódà ga tó ní ga kì í ṣe ti gbéraga. Mọ̀ sí ní kí n máa lọ church. Mo dáhùn yes ma. Kí n bá kọrin tò wọlé kí n kọjẹ ní mo yá mà. Àwọn tó dà kọ́kọ́ mọ̀, tàpẹ́ra wọn ní Dáúdà. Agbára Jésù nínú sẹ̀lẹ̀ kò lè yé wọn nẹ́fà. Èmi àti Jésù tilẹ̀ pọ̀, àdìwọ́ plateau, ọba tó ṣàmì níjọ́sí máa ti di bàbú. Ó lè wọ bàtà wọ church mi kò tètè bọ́lẹ̀. Ó lè jókòó sáyò obìnrin ọkùnrin kò ya kọ́lẹ̀. Kò ya bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ọkọ̀ọ̀kọ̀ mọ́lẹ̀ lọ́lẹ̀. Sábàlá kókó forí balẹ̀. Ó yà nà. Hallelujah méje sórí gun mẹ́rin. Àwọn tíwájú yìí wọ́n catch vibe yẹn. Lápá yìí, Hosanna méje sórí gun mẹ́rin. Àṣé wọ́n ń gbọ́ látàárọ̀ àjẹwò. Wọ́n ń gbọ́ wọn náà dẹ̀ wọ́n. Lọ́wọ́ yẹn, Ebenezer méje sórí gun mẹ́rin. Mẹ́ta mẹ́ta go. Ọmọ sẹ̀lẹ̀ o, ó ṣe é.
Torí jẹ́ pé.
Àti fẹ́ ṣe tán títí ọmọ sẹ̀lẹ̀ o.
Fún mi ní mọ̀lẹ́ kí n tán.
Ee,
Àìláìdá kó lọ sùn.
ọmọ sẹ̀lẹ̀ o.
Fún mi ní torí jẹ́ pé.
Óyá náà, óyá náà, ọmọ sẹ̀lẹ̀ o.
Fún mi ní mọ̀lẹ́ kí n tán.
Kó wálẹ̀. Kó wálẹ̀. Mo ti dúró gbọ̀ngbọ̀n bí ọ̀pá fìtílà. Bí ọ̀pá fìtílà. Sọ fún neighbor ẹ̀ bí ọ̀pá fìtílà.
Listen, bí ọ̀pá fìtílà, mo ti dúró gbọ̀ngbọ̀n bí ọ̀pá fìtílà. Má fi ṣìnà lọ́mọ sẹ̀lẹ́wọ̀n kí ṣe dọ̀mítílà. Gbàgbé pé orí wa lánàá ní Pentecostal, kò sóhun tó ní ká má wọ sùtánà lọ sí ọ̀tà. Wọ́n lọ́mọ sẹ̀lẹ̀ ń ṣògùn, wọ́n ní sẹ̀lẹ̀ rúbọ. Ọmọ kejì yóò bá ní sí lókè làwa ń bọ̀. But I speak this prophecy, I speak no heresy, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Calling this Genesis. Tẹ́mi èṣù bá halẹ̀.
Okay.
Màá fọ̀rọ̀ Bíbélì ṣàbalẹ̀, àrè abalẹ̀. Àǹgẹ̀lì jábọ̀ ẹsẹ̀ gbọ́, let the choir go.
Áńgẹ́lì jábọ̀ ẹ̀sìn bá.
Ìjà àyàpá lọ́wọ́ mi ti máa fi fún ẹ̀mí èṣù lẹ́gba.
Já.
Yeah. Wọ́n ní láìdé ṣẹlẹ̀ ṣé wàá rógo? Ògo tí wá sọ́bọ̀n tó bá fọwọ́ kàn wàá rógo. Bó ṣe wò mí yìí wò kádùn alákò. Ó yá now, final chorus. Everybody go. Hallelujah méje to the audience.
Já.
Calm down to the audience.
Já.
Calm down to the audience.
Já.
Listen, mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí mi ò lọ síbi kankan. Sẹ̀lẹ̀ ló understand mystery odò pẹ̀lú kọ̀ọ̀kan. Wọ́n ní sẹ̀lẹ̀ ń tún ẹ̀, òun tún àbẹ́là. Tójò bá ń rọ̀, ṣé wọ́n ní sásábẹ́ umbrella? Other church wá mi ṣùgbọ́n já ló já mi.
Ọ̀rẹ́ tó ń tún àmì ṣùgbọ́n já ló já mi.
Èlíbà máa yaba, àga ṣàdúrà, ọlọ́wọ́ ṣọfà là ń ké sí ọba tó ń gbọ́ àdúrà.
Já.
Lórúkọ Jésù. Ó yá, jẹ́ kó mọ̀.
Hallelujah méje méje Hòsíánà méje, ta ló fọmọ ṣọfà ṣeré?
Jẹ́ kó kì í, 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 jẹ́ kó kì í. Ẹ ṣe hallelujah. Kò sí time, kò sí time. If you don't like ìṣẹ̀lẹ̀, ó yá sọ́ọ́rì pẹ̀lẹ́. God don butter my bread, you can check on my bed.
If you don't like ìṣẹ̀lẹ̀, oya sórí pẹ̀lẹ́. God don butter my bread, you can check on my belly.
Hey, if you don't like ìṣẹ̀lẹ̀, oh, sọ́ọ́rì pẹ̀lẹ́. God don butter my bread, you can check on my belle, oh yeah.
If you don't like ìṣẹ̀lẹ̀, oya sórí pẹ̀lẹ́. God don butter my bread, you can check on my belly.
Make some noise for the King of Kings, for the Lord of Lords right now. Testimony mi apá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lélẹ̀ o. If you want to have testimony, can I see your hands like this? Bíbélì sọ nínú ìwé Isaiah. Ó ní lórí gbogbo ògo làbó wà. Upon every glory there is a protection. Whether you are joking or you are playing right now, I decree divine protection upon your destiny, upon your family, upon your relatives, upon your businesses, upon your career. As you cross to 2020, if you have one powerful amen, it shall be so in Jesus' name.
Amen.
I raise the roof. Finally, testimony mi apá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lélẹ̀ o. Oore ọ̀fẹ́ tóbi ló lè tẹ̀sẹ̀ lélẹ̀ o. Nothing wey we dey do wey no dey show. Kì í ṣiṣẹ́ ọwọ́ wa. Nothing wey you dey do wey no go flourish. Ọlọ́run á ṣe é. Nothing wey you go do wey no go grow. Lórúkọ Jésù. Nothing wey you go do wey no go prosper. Go!
Na Baba do the promise.
See the covenant.
Ó mú ṣẹ.
Lórúkọ Jésù ọlábùkún. Àtẹ tábìlì oúnjẹ fún wa.
Ó mú jẹ́.
Lórúkọ Jésù kò màmá ní jẹ́ kẹ̀pẹ́ ńlẹ̀.
Kí ló ṣe?
Ògo yín máa tàn lórúkọ Jésù. Àtẹ tábìlì ohun rere fún yín.
Ó mú jẹ́.
Ẹ jẹ ẹ yó amúnú yín dùn.
Hallelujah.
Hallelujah lórí ẹ̀. God bless you in the name of Jesus.
Come on, give it up, give it up, give it up, give it up. Celestial finest, and go.